Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.
Jésù méje. Aláṣẹ tòun rẹ̀. Afọláṣadé o. Ọ̀tàkì. Fọláyìndé one. Fọláyìndé number one DJ. Hey, hey. Àbẹ̀wíà.
Jó fújì lárinrin. Ẹnì bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹ lè wá outstanding kẹ́ máa.
Hey, one time. Ìmọ̀lẹ́rì ìjọba lọ̀lọ̀ tẹ̀ tẹ̀. Let's go one, one, one.
Mo ti sọ fún wọn kí wọ́n gbà, wọ́n fẹ́ gbà sáfọ́ọ̀sì wọ́n. Kí ló sọ wọ́n tà sáfọ́ọ̀sì? Mo ti sọ fún wọn kí wọ́n gbà wọ́n tà sí wọ́n fẹ́ gbà wá wá. Sáfọ́ ẹ̀yọ́ bọ̀ lábẹ́ máa yẹ kí ọmọ bàbá.
The way I dey talk, but it be like say you know the end. Many things dey for my mind as I'm singing this song. Mo sọ fún wọn kan báwo báwo, wọ́n fẹ́ báwo báwo. Mo ní kàn máa wọ̀rí tó bá yá wọ́n máa báwo báwo. Mo ní kàn báwo báwo, wọ́n fẹ́ báwo báwo. Mo ní kàn máa wọ̀rí tó bá yá wọ́n máa báwo báwo. Charge my energy, I no get time for no enemy. Nothing wey person never see, nothing wey person never see. Forget see, I say bashi.
One time, Simone Legit see. Say. One time, one. One time, see. Hey, Santa. Ó pọ̀ sí. Hey, one time. Sí ẹjọ́ ṣe ní tilétilé. Hey, ó wà fọ̀ kémi fọ̀. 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 Ó yá sí ó bá fọ̀. Ó bá fọ̀. Ó bá fọ̀. One four tonight. Let's go. See, Malias, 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 Gbèsè, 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 gbèsè.
I really wanna be my baby. Really want to spend the weekend. I for sure you this thing I'm feeling.
Oh yeah, but I don't really know you that well.
I really wanna kiss.
If I
Want to but me, I don't know why I think I love you, but I don't really know you that well.
We can go
We can go there if you want to, but me, I don't know why I think I love you, but I don't really love you that well.
If I
Big ways, fine face, 10 days.
I don't do it What you say?
for you, my child.
Let's go, let's go, let's go. One time, sing.
You want the phone? No case, I no go talk. Scarface for you, my child. For you, my child.
Say want.
Take me everywhere you Tell me, tell me everything.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.